Ga o, ǹjẹ́ ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Tóyìn Abraham àti Ṣèyí Ẹdùn? Bó tilẹ̀ jẹ́ pọ́pọ́ àwọn olólùfẹ́ wọn ló ti ń gbàdúrà látọjọ́ pípẹ́ pé kírú ìṣẹ̀lẹ̀ tó padà wá ṣẹlẹ̀ sáwọn òṣèré ilé wa méjì kan ṣẹlẹ̀, kò sẹ́ni tó gbàgbọ́ rárá pọ́nà yìí ni ó gbà wáyé. Ó jóun ìyàlẹ́nu fọ́pọ̀ èèyàn, bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ wọn kún fún dùnnú tí wọ́n sì fò fáyọ̀ fàjọṣepọ̀ tuntun tó ṣẹ̀ṣẹ̀ wáyé, ìyẹn láàrin Tóyìn Abraham tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Ire àti Ṣèyí Ẹdùn, ìyẹn ìyàwó Adéníyì Johnson táwọn èèyàn tún máa ń pè ní Ìyá Ìbejì. Aláyọ̀ láti sọ fún yín pé kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ o, ìjà ti parí. Tóyìn Abraham àti Ṣèyí Ẹdùn ti parí ìjà ọlọ́dún pípẹ́ tó wà láàrin wọn. Gbogbo èdè àìyedè náà ti rodò lọ mumi, àlàáfíà sì ti dé sáàrin àwọn ọ̀rẹ́ méjì ọ̀hún. Tẹ́ ò bá gbàgbé, ó ti pẹ́ tíjà ti wà láàrin Tóyìn àti Ṣèyí. Ọ̀rọ̀ náà sì le débi pé ó ràn máwọn òṣèré míì, tíjà náà sì ń ràn kiri bí iná ọyẹ́. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ọ̀rẹ́ ni Tóyìn àti Ṣèyí Ẹdùn, wọ́n sún mọ́ra wọn dáadáa. Ọdún 2015 ni wàhálà náà kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà tí Tóyìn Abraham kéde pé òun ti fọkọ òun Adéníyì Johnson sílẹ̀, ó láwọn ò fẹ́ra àwọn mọ́. Ẹ̀sùn tó kà sọ́kùnrin náà lẹ́sẹ̀ ńgbà náà lọ́hùn ni pé ó ń fọ̀kan nínú àwọn ọmọọṣẹ́ rẹ̀. Gbogbo báwọn olólùfẹ́ wọn ṣe bẹ̀ wọ́n pé kí wọ́n má jẹ́ kájọṣepọ̀ náà forí sánpọ́n nítorí ìfẹ́ tí wọ́n ní síra wọn ni kò so èso rere. Kò pẹ́ rárá tí Tóyìn kúrò nílé Adéníyì Johnson láriwo gbàgbòrò bó ṣèré míì, ìyẹn Ṣèyí Ẹdùn lẹni tí Tóyìn kọ̀ sílẹ̀ ń fẹ́ báyìí. Ohun tó kọ́kọ́ fàjà láàrin Tóyìn àti Ṣèyí nìyí. Ẹ̀sùn tó ṣèré tí wọ́n tún máa ń pè ní ìyá rẹ̀ yìí fi kan Ṣèyí ni pé kì í ṣègbà tóun kọkùnrin náà sílẹ̀ ló bẹ̀rẹ̀ sí í fẹ́ ẹ. Ó ló ti ń fọkọ òun kó tó di páwọn kọra àwọn sílẹ̀ rárá, àti pójọ́ kan nù ìdí tígbéyàwó náà fi túká. Látìgbà náà ni wàhálà ńlá ti bẹ̀rẹ̀ láàrin àwọn òṣèré méjèèjì yìí tí wọn kì í sì ríra wọn sójú, bẹ́ẹ̀ ni wọ́n máa ń sọ̀kò ọ̀rọ̀ síra wọn lórí ayélujára. Ọ̀rọ̀ náà le débi pé ó bígè, ó tún bá dùbí pẹ̀lú báwọn òṣèré ẹgbẹ́ wọn ṣe dá sí i tí wọ́n sì ń gbè lẹ́yìn ẹni tí wọ́n rò pó jàre lórí ọ̀rọ̀ ọ̀hún. Lára àwọn tí wọ́n gbọ́rọ̀ náà kan rí lásìkò ọ̀hún ni Wùmí Toríọlá. Ẹ̀yìn Ṣèyí Ẹdùn ló wà gbágbáágbá tó sì ń sọ pé níwọ̀n ìgbà tí Tóyìn ti kọ Adéníyì Johnson sílẹ̀, kò sẹ́ṣẹ̀ kankan nù kí Ṣèyí fẹ́ ẹ, nítorí báyà bá kọ ni aya náà la máa fẹ́. Ọ̀rọ̀ yìí ló sọ Wùmí àti Ṣèyí di wọléwọ̀de. Àjọṣepọ̀ wọn náà sì le débi pé ojúmọ́ kan ò lè mọ́ kí wọ́n má ríra wọn tàbí kí wọ́n má gbé fọ́tò ara wọn sórí ayélujára níbi tí wọ́n ó ti wà ń kó aṣọ àti oríṣiríṣi bẹ́ẹ̀. Ọ̀rẹ́ wọn náà tó fọwọ́ wọ̀ ọ́, ẹni tó bá sì fẹ́ ríjà Wùmí Toríọlá kó sọ ohun tí ò dá ń pa Ṣèyí Ẹdùn. Bí nǹkan ṣe wà rèé tó jẹ́ pé Wùmí de abánikọ̀yà fún Ṣèyí, tóun àti Tóyìn tí wọ́n ti jọ jálájọṣe tẹ́lẹ̀ sì kọ̀yìn síra wọn. Níbi tájọṣe náà sì lè dé, Ṣèyí ló lọ́ọ́ pàdé Wùmí Toríọlá ní pápákọ̀ òfurufú nígbà tó dé sí Nàìjíríà láti Amẹ́ríkà tó bímọ sí lọ́dún 2019. Òun ló gbọ́mọ náà lọ́wọ́ láti pápákọ̀ òfurufú tí wọ́n sì jọ wálé. Kódà bó ṣe ń wọlé ló ń jáde lásìkò sọmọlórúkọ tí Wùmí Toríọlá ṣe fọ́mọ rẹ̀. Ṣùgbọ́n àwọn tó mọ̀ wọ́n dáadáa sọ pé kò pẹ́ tí Wùmí tìlú òyìnbó dé ní wàhálà ti bẹ̀rẹ̀ láàrin òun àti Ṣèyí Ẹdùn. Bó tilẹ̀ jẹ́ pé wọn ò rojọ́ ọ̀rọ̀ náà síta, ó sì pẹ́ dáadáa káwọn èèyàn tó mọ̀ pé àárín wọn kò gún mọ́. Ohun táwọn tó mọ bó ṣe ń lọ láàrin wọn sọ ni pé Ṣèyí máa ń lọ rojọ́ Wùmí fáwọn èèyàn, àti páwọn àṣírí tí Wùmí bá fi sí i lọ́wọ́ ó máa ń tú síta. Ohun tá a gbọ́ pó fàjà nìyí. Ṣé ní gbogbo àsìkò náà Ṣèyí ti jó lọ sọ́dọ̀ Liz Anjorin, ẹni tó mú bí àbúrò tó sì máa ń gbèjà rẹ̀ bí ẹnikẹ́ni, ìbáà ṣe Wùmí tàbí Tóyìn bá sọ ohunkóhun nípa rẹ̀. Bí nǹkan ṣe wà nìyí tó fi tún di pé Tóyìn àti Wùmí parí ìjà tí wọ́n sì tún bẹ̀rẹ̀ àjọṣe láàrin ara wọn. Ṣùgbọ́n àjọṣe náà kò tún tọ́jọ́ táwọn méjèèjì fi tún lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ní gbogbo ìgbà náà kò sóhun tó pa Ṣèyí àti Tóyìn pọ̀, oníkálukú jọ wà lórí ọwọ́ ẹ̀ ni. Ohun tọ́rọ̀ náà fi jẹ́ ìyanu fáwọn èèyàn nìyí nígbà tí wọ́n gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Tóyìn àtòṣèré tó bíbejì náà láìpẹ́ yìí. Bó tilẹ̀ jẹ́ páwọn èèyàn náà ti jọ ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀ lórí ayélujára, tó jẹ́ bí Tóyìn bá gbọ́rọ̀ sórí ìkànnì ayélujára rẹ̀, Ṣèyí máa sọ̀rọ̀ sí i, tí Tóyìn náà sì máa ń ṣe bẹ́ẹ̀ pẹ̀lú fún Ṣèyí. Èyí tí wọ́n ṣe báyìí ni wọ́n fi fọba lé e. Ìyàlẹ́nu ló sì jẹ́ fáwọn èèyàn. Lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 24 oṣù yìí ní Ṣèyí gbé kéde kan jáde lórí ayélujára rẹ̀ níbi tó kọ ọ́ sí pé káwọn olólùfẹ́ òun pàdé òun nílé sinimá tó wà lábúlé Ẹ̀gbá Níbi tí wọ́n ti ṣàfihàn fíìmù alákadá tí Tóyìn Abraham ṣẹ̀ṣẹ̀ ṣe, tí wọ́n sì láǹfààní láti kí òun kí wọ́n sì ya fọ́tò pẹ̀lú òun. Eré làwọn èèyàn kọ́kọ́ pè é, níbi tó sì káwọn kan lára dé, wọ́n lọ síbẹ̀ láti lọ́ọ́ fìdí rẹ̀ múlẹ̀ pé ṣọ́rọ̀ yìí rí bẹ́ẹ̀ àbí eré lásán ni. Kò pẹ́ rárá tí Ṣèyí gbé fídíò ibi tó ti ń báwọn èèyàn ya fọ́tò tó sì ń kí wọ́n lé sinimá náà sórí ayélujára. Níṣẹ́ nìyanu dàpọ̀ mọ́ ìdùnnú fáwọn olólùfẹ́ wọn pé lóòótọ́ lóòótọ́ wọ́n ti parí ìjà, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Níṣẹ́ ni wọ́n sì ń kí wọn kú oríire. Ohun táwọn kan ń sọ ni pé nítorí bí Wùmí Toríọlá ṣe bẹ̀rẹ̀ àjọṣepọ̀ pẹ̀lú Fúnkẹ́ Akíndélé wà lára ohun tó mú kí Ṣèyí àti Tóyìn náà parí ìjà wọn. Ṣé kìí ṣe tuntun mọ́ péjọ orogún òwò àtàwọn ìṣẹ̀lẹ̀ kan tó ti ṣẹlẹ̀ ṣáájú kò jẹ́ kájọṣepọ̀ tó dán mọ́rán wà láàrin Fúnkẹ́ àti Tóyìn? Tẹ́ ò bá gbàgbé, lásìkò tájàkálẹ̀ àrùn kófíìdì wà ń ta tí Fúnkẹ́ Akíndélé kérò jọ láti ṣayẹyẹ ọjọ́òbí ọkọ rẹ̀ Abdulrasheed Bello tí wọ́n ti kọra wọn báyìí, tí wọ́n sì gbàwòrán ẹ̀ sórí ayélujára, níjọba Èkó mú Fúnkẹ́ Akíndélé tí wọ́n sì torí ìṣẹ̀lẹ̀ náà bá ṣẹjọ́, tí wọ́n sì dájọ́ ẹ̀wọ̀n fún un kó tóó di pó gbàdáríjì lọ́dọ̀ ìjọba. Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ tí Fúnkẹ́ ń ṣojú ńgbà náà ni wọ́n gbaṣẹ́ wọn kúrò lọ́wọ́ rẹ̀ nítorí ìṣẹ̀lẹ̀ yìí, tó sì jẹ́ pé Tóyìn Abraham lọ́pọ̀lọpọ̀ wọn padà gbéṣẹ́ náà fún. Látìgbà náà nìkùnsínú ti wà láàrin ara wọn síra wọn kó tóó di àsìkò tọ́rọ̀ kan tún ṣe bí ọ̀rọ̀ lórí ẹ̀bùn tí Fúnkẹ́ ń fáwọn olólùfẹ́ rẹ̀ tó lọ wo fíìmù rẹ̀, èyí tí Tóyìn Abraham fọgbọ́n mẹ́nubà, táwọn kan sì sọ pé Fúnkẹ́ ló ń dọ́gbọ́n bá wí. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Tóyìn àti Ṣèyí nínú wọn ń dùn sájọṣepọ̀ tó wà láàrin wọn báyìí, tí wọ́n sì ń gbàdúrà pé èṣù ò ní wà àárín wọn mọ́. Ọ̀kan nú àwọn olólùfẹ́ wọn tórúkọ rẹ̀ ń jẹ́ Karimot kọ pé èyí tí mo rí báyìí jẹ́ ohun tó dùn mọ́ mi nínú jùlọ lónìí. Wọ́n nífẹ̀ẹ́ sí káwọn èèyàn máa wà lálàáfíà láàrin ara wọn. White Gold kọ́ ní tiẹ̀ pé ẹ wo bí mo ṣe ń rẹ́rìn bíi pé mi pẹ̀lú wọn la jọ parí ìjà, inú mi dùn gidigidi báyìí. Ẹlòmíràn kọ tiẹ̀ pé kọ́lọ́run bùkún màmá ìbejì fóun tó ṣe yìí, ẹ jẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́ nípa eléyìí, a gbọ́dọ̀ máa mú gbogbo nǹkan le kókóókó. Ní báyìí tí Tóyìn àti Ṣèyí Ẹdùn ti parí ìjà, ìrètí àwọn olólùfẹ́ wọn ni pé òun àti Wùmí Toríọlá náà yóò parí ìjà wọn, wọn ó sì máa ṣe bí wọ́n ṣe ń ṣe síra wọn tẹ́lẹ̀. Bá ò bá ní purọ́, inú gbogbo àwọn olólùfẹ́ Tóyìn àti Ṣèyí ló dùn sájọṣe tuntun tó bẹ̀rẹ̀ láàrin wọn yìí.